Toko fọmọ kóòtù òjíire nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa o. Aláwìyé Adébáyọ̀ náà ní báyìí sọ̀rọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ìròyìn ayọ̀ kan ni mo mà mú wá fún yín láti ọ̀dọ̀ bàbá wa Bánjí Akíntóyè nílùú Bẹ̀nẹ̀ lọ́hùn-ún ni o. Ẹ jẹ́ mọ̀ wípé ṣe ẹ̀ ti gbọ́ wípé Yorùbá Nation mà ti ní rédíò? Bẹ́ẹ̀ ni, rédíò fún Yorùbá Nation. Ohun tó tún wá yà mí lẹ́nu ni wípé rédíò yìí kì í ṣe rédíò tẹ́kàn mọ́ gbọ́ lórí rédíò rárá o. Àwọn ní rédíò tiwọn lọ́tọ̀ tó jẹ́ pé àgbéká ni, tá a mọ̀ sí transistor radio. Yorùbá Nation transistor radio ó ti jáde sí orí igbá báyìí. Ẹ béèrè fún tiyín o. Òun náà ni mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú bàbá Bánjí Akíntóyè kẹ́gbọ́n tí bàbá sọ lé lórí. Àmọ́ ẹ jẹ́ ń sáré sọ àwọn dáadáa tẹ́rìí nínú rédíò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé irú tí ìdákúrekú NEPA ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́ yìí o, tẹ́ ẹ bá ní rédíò yìí lé, ẹ tún lè fi ṣáàjì fóònù yín, torí pé ó ní àyè tẹ́ ẹ máa fi ṣáàjì fóònù. Ó tún ṣe é lò bí torchlight lélẹ́yìí tó jẹ́ pé ẹ máa fi tànná. Ẹ tún wá gbọ́ o, kò síbi tẹ́ ẹ wà nínú igbó ni, lóko ni àbí nígboro, ẹ lè máa gbọ́ rédíò yìí káàkiri. Ìyẹn nìkan tó wá kọ́, ẹ wà nù mọ́tò, ẹ ń wa mọ́tò yín lọ, ẹ sá ti tan rédíò yìí. Ẹ méjì ni wọ́n ní, wọ́n ní AM, bẹ́ẹ̀ náà ni wọ́n ní FM. Méjèèjì náà ló ń ṣiṣẹ́ kérékété. Kò wá síbi tẹ́ ẹ wà ní gbogbo àgbáyé o tí wọn ò ṣe nídìí pẹ́ search fún frequency. Tó bá ti jẹ́ pé rédíò wọn lè gbé dání, ẹ máa rí wò, ẹ sì máa rí gbọ́ ni o. Ìyẹn nìkan tó wá kọ́, ẹ̀yin tẹ́ rí rédíò yìí rà, ǹjẹ́ yẹ́ mọ̀ pé ẹ̀rọ alágbèéká ọwọ́ yín tẹ́ mọ̀ sí tẹlifóònù ọwọ́ yín, ẹ lè lọ download fóònù ẹ rédíò yìí lórí Play Store. Ẹ sá lọ sí Google Play Store, ẹ download application yẹn. Ẹ sá sọ pé Yorùbá Nation Radio lẹ fẹ́ download, YNRTV app. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ rí download. Bẹ́ẹ̀ bá wá download ẹ̀, kérékété báyìí lẹ́ẹ̀ máa gbọ́ rédíò náà sí tí o. Ẹ rí pé ròyìn ayọ̀ dé bá gbogbo wa. Ìwọ fẹ́ gbóhùn olóyè Sunday Igboho, ṣùgbọ́n ò mọ bó ló ti gbóhùn ẹ̀ live and direct. Ìwọ sá lọ ra rédíò Yorùbá Nation Radio transistor. Bó o bá ti ní lọ́wọ́ tàbí tó download app rẹ̀, kérékété ló máa gbọ́ ohun tí Bánjí Akíntóyè, bàbá wa professor, àti tí Sunday Igboho, olóyè ṣífù Sunday Igboho, ẹ máa gbọ́ ohun tí àwọn méjèèjì bá ń sọ kèrèkètè. Gbogbo àwọn àtótónu tó bá ń lọ lórí Yorùbá Nation, kétékété báyìí lẹ́yìn ó máa gbọ́ nígbà tẹ́ ẹ bá ti ní transistor yìí lọ́wọ́. Ẹ gbọ́ oríṣiríṣi àwọn nǹkan amúlùúdùn ló tún wà lórí ẹ̀ o tẹ́ ẹ máa gbọ́, orin olóríṣiríṣi, ìròyìn lẹ́jọ̀wọ́n lọ́jọ̀wọ́n. Ní gbogbo ìgbà lẹ́ẹ̀ máa kàn current lọ ni lórí kí ló ń ṣẹlẹ̀ lórí Yorùbá Nation. Ó yá o, ẹ̀jẹ̀ àtúnyàyà túyàyà káwa náà lọ ra rédíò Yorùbá Nation radio station tiwa náà, rédíò transistor, kò ní kálukú wa ní lọ́wọ́. Bó o bá ti ní lọ́wọ́, ò ti pèrègede nu o. Ó yá, ẹ gbọ́rọ̀ láti ẹnu ọlọ́rọ̀ gan. Ṣé Yorùbá sọ pé ẹnu oníkàn báyìí làtí gbọ́ pọ̀hún? Bàbá Bánjí, ẹ gbọ́ bó ló ti rí o.
Nílé àti lẹ́yìn odi, nǹkan tí mo wá bá yín sọ báyìí, èmi Bánjí Akíntóyè bàbá yín, nǹkan tí mo wá bá yín sọ ni pé rédíò Yorùbá Nation ti dé o. Òun lẹ ń wò lórí tébù mi rẹ́rẹ́rẹ́ wọ̀n. Wọ́n ti rà á wá, wọ́n ti kó wá. Ẹ bẹ̀ sí ṣètò láti rà á o. Ẹ wádìí bọ́n ṣe ń tà. Ọlọ́run ti bá wa ṣe o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa tó bá wa ṣe ọ̀rọ̀ rédíò tó bọ́ síbi eléyìí. Rédíò ń lélẹ́yìí kò ju kékeré. Kálukú á lè mú dání lọ sọ́nà oko, kálukú á lè mú sí ọjà, kálukú á lè mú sínú yàrá ẹ̀ kó máa gbọ́. Ẹlòmíràn á lè tó bá ta àwọn ọmọdé ẹ̀ lè mú sí pálọ̀ kan máa gbọ́ all day long. Bó ṣe jẹ́ nìyẹn. Mo kí yín o.
Ajíṣebí Yorùbá làárí, ìran Yorùbá ò ní í ṣe bí baba ẹnikẹ́ni. Yorùbá Nation Transistor Radio, àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Bó ṣe wúlò fún ara ilé ló tún wúlò fún àwọn tó wà lóko. Kódà àwọn aráàlú òyìnbó náà gbẹ́yìn, kétékété ni wọ́n ń gbọ́ wa káàkiri ayé. Ẹlẹ́ran ń gbọ́ Yorùbá Nation Radio láàrin ọjà, onímárúwá àti onítẹ̀gísí kò gbẹ́yìn. Oníbejì ní frequency wa lórí shortwave, 17735 kilohertz àti 11795 kilohertz. Rédíò alágbèékiri, ìyẹn transistor radio tó jẹ́ ti Yorùbá Nation ní kíẹ́rà láti gbọ́ Yorùbá Nation Radio Station kétékété. Ẹ tún lè download Yorùbá Nation Radio TV app lórí Play Store láti máa gbọ́ wa lórí fóònù yín tàbí kọ̀ǹpútà. Yorùbá Nation Transistor Radio ní FM, SW, AM. Ó tún ní Bluetooth, torchlight. Kódà ẹ tún lè ṣáàjì fóònù yín lórí Yorùbá Nation Transistor Radio. Yorùbá Nation Transistor Radio ń lo solar, bátìrì àti iná mọ̀nàmọ́ná. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, www.yorubanationradiotv.com tàbí info@yorubanationradiotv.com, WhatsApp +447300640535. Èyí kò ṣẹlẹ̀ rí kí iléeṣẹ́ rédíò kan tún ní rédíò àdáni fún ara wọn. Ìran Yorùbá ní àkọ́kọ́ ọrú rẹ̀, ìran Yorùbá ló kájú ẹ̀. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.